Ọlọ́run bàbá ń ṣiṣẹ́, kò sẹ́ni tó lè dá dúró. Ọlọ́run tó máa ṣiṣẹ́ agbára láti túlẹ̀ jáde mú gbogbo ènìyàn bọ́ lọ́wọ́ ogun. Ìjọ Mountain of Sure Mercy Deliverance and Revival Ministry. Ọlọ́run tuntun ṣiṣẹ́ agbára yìí o. Àdúrà alágbára ńlá àti ìdánilẹ́kọ̀ọ́ tó ń fúnni lóye ṣòdúnwọ̀n ayé ẹni ló bá dé lóṣù kẹjọ yìí. Pẹ̀lú àdúrà tó milẹ̀ kílẹ̀ fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Annual seminar program with powerful prayer. Àkòrí: pípa àwọn ayọ́kẹ́lẹ́ panirun tá a yàn tọmọ ológo. Destroying the silent killer assigned against the glorious one. Àwọn ayọ́kẹ́lẹ́ ogun tó fura sí tó fẹ́ báyé rẹ jẹ́. Ó jẹ́ tètè múra sádùúrà, ìwọ lọ̀rọ̀ yìí kan. Ayọ́kẹ́lẹ́ ogun bíi àìrọ́kọ, àìráyà, ìjákulẹ̀, àìní, ẹ̀gbọ́n àti èpè, àìtẹ́gbẹ́, ìṣẹ́ àti ìyà, ogun ìdílé, ìkórira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ̀rẹ̀ ní Sunday 4 sí Sunday 11 August 2019. Sunday ọjọ́ 4 sí Thursday ọjọ́ 8 ní ìsọjí pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́. Bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Ọjọ́ Friday 9 ní iṣẹ́ òru alágbára ńlá. Ó máa mi gbogbo ìlú Ẹ̀pẹ́. Bẹ̀rẹ̀ láago 10 alẹ́. Sunday 11 August ní ìsìn ìfàmì òróró yàn. Anointing service. Prophet S.A. Ọ̀kẹ́ ló máa ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú àwọn olórin ẹ̀mí bíi Evangelist Ṣẹ́gun Ògúnbọ̀ Ayéfẹ́lẹ́, Evangelist Ṣògo Fàmíhàn àti Lady Evangelist Adé Ọmọ Sure Mercy ló máa kọrin dàdúgbò rẹ̀. Wòlíì ìran yìí, Prophet Ṣẹ́gun Ọlábíwọn nínú, Bàbá Sure Mercy, General Overseer lólùgbàlejò tó máa fi pé wọ́n fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ láti mú ọ bọ́ lọ́wọ́ ogun. Ìjọ Mountain of Sure Mercy Deliverance and Revival Ministry wà ní Lawa Street, off Ọmọlá Road, Odòmọ́lá, Ẹ̀pẹ́, Lagos. Ẹ̀lú ẹ̀ ló Bàbá Sure Mercy, 08067768030 tàbí 08028289063. Máa bọ̀ wàá bọ́ lórúkọ Jésù. By his mercy we shall stand.